Alágbára ní Jésù mi o, bó bá ṣe sọ̀rọ̀ o, bó bá ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ń rí o. Alágbára lọ́lọ́run mi o, alágbára lọ́lọ́run mi o, alágbára ní Jésù mi o, bó bá ṣe sọ̀rọ̀ o, bó bá ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ń rí o. Alágbára lọ́lọ́run mi o, alágbára lọ́lọ́run wa o, alágbára ní Jésù mi o, bó bá ṣe sọ̀rọ̀, bó bá ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ń rí o. Alágbára lọ́lọ́run wa o. Ọpẹ́ ló yẹ o, ló yẹ bàbá o, ìjó ló yẹ o. Àwa láyé, àwa láyé o, ọpẹ́ ló yẹ o, ló yẹ bàbá o, ọpẹ́ ló yẹ o, lólú ọ̀run, ìjó ló yẹ o. Àwa láyé, àwa láyé o, ọpẹ́ ló yẹ o. Ìjó ló yẹ o, Olúwarun, ọpẹ́ ló yẹ o. Àwa láyé, àwa láyé o, ọpẹ́ ló yẹ o. Ó ṣé bàbá Ọlọ́run wa, ó ṣé o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Ẹ ṣé bàbá Ọlọ́run mi, ẹ ṣé o, lórí ilé mi, lórí ẹbí wa, lórí ìdílé wa, lórí òkè yìí o. Ẹ ṣé ọmọ Ọlọ́run wa, ẹ ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Wọ́n sárin wá o, Ọlọ́run ògo, ajú méje lọ, ajú mẹ́ta lọ. Wọ́n sárin wá, Ọlọ́run ìfẹ́ o, ajú méjì lọ, ajú mẹ́ta lọ. Wọ́n sárin wá o, Ọlọ́run ògo, ajú méjì lọ, ajú mẹ́ta lọ. Wọ́n sárin wá o, Ọlọ́run ìfẹ́ o, ajú méjì lọ, ajú mẹ́ta lọ. Wọ́n sárin wá, Ọlọ́run ògo, ajú méjì lọ, ajú mẹ́ta lọ. Amen. Torí pé ajú méjì lọ, ajú mẹ́ta lọ, ajú mẹ́rin lọ, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Jẹ́ ká lanu wa gbòòrò ká máa dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, lórí oore ọ̀fẹ́ tarí gbà lórí àwọn ọmọ wa. Kì í ṣe mímọ̀ ṣe wa o. Wọ́n pé àdúrà tá à ń gbà lẹ́ every week yìí, ó ń ṣe agbára nínú ayé àwọn èso wa o. Àdúrà tá à ń gbà lẹ́ every week yìí, ó ń ṣe agbára nínú ayé àwọn wa. Àdúrà tá à ń gbà lẹ́ every week yìí, ó ń tú àwọn wa sílẹ̀. Ó dẹ̀ ń dá wọn nídè. Ó ń fún wa ní ayọ̀. Ojú ń ti ọ̀tá pàápàá ń ṣe kí ni o? Ọlọ́run ṣe kí ni ó ń dè wọ́n. Àwọn ọ̀tá wa ń ṣe kí ni o? Wọ́n rí i pé agbára kan ń bẹ nínú ayé àmọ́ wa. Gbogbo ibi tó ń gbà tó ń fọwọ́n pọ́n wa lójú, wọn ò ráyè mọ́. Ọ̀tá tí mo fọ́ lórí ayé wa, ọ̀tá tí mo fọ́ lórí àwọn ọmọ wa, ọ̀tá tí mo fọ́ lórí àwọn ọmọ ọmọ kọ́ wa. Ẹ jẹ́ ká lọ síwájú Ọlọ́run pé Olúwa, mo yìn ọ́ lógo, torí pé ẹ jẹ́ kí ọ̀tá kó mòfo lórí àwọn èso mi. Gbogbo ìlàkàkà ọ̀tá ẹ ti gbẹ́sẹ̀ lé. Ọlọ́run òkè gbógun mi, mo yàn ọ́ lógo pé ẹ ti gbé ogun ayé àmọ́ mi mì. Kò jẹ́ káyé ráyè lórí àwọn èso mi. Ẹ jẹ́ káyé kó fi àwọn ọmọ mi bà mí nínú jẹ́. Ẹ jẹ́ káyé kó pa mí lẹ́kún lórí àwọn èso mi. Mo ṣe ń ké pè tí mò ń dé lórí òkè, ẹ̀ ń bá mi dè, ẹ̀ ń bá mi tú. Ẹ̀ ń sọ ìmọ̀ òkùnkùn dasán. Ó yẹ jẹ́ àlànà ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run tí ń jẹ́ èmi ni. Ọba tó ti wà káyé tó wà, ọba tó lọ kọrin kése. Àfihàn tọpẹ́ àti ògo forúkọ yín torí pé kò sẹ́ni tó dàbí yín. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi ooo? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi ooo? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí iṣẹ́ ò nínú ayé wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú lérí iṣẹ́ o? Ta ló dàbí o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú lérí iṣẹ́ o? Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga. Ọba lórí ayé, lórí ayé, lórí ayé àtọ̀run o. Àjùbà rẹ o, àkọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run o, ègbè lẹ́yìn ó ní gbàgbọ́, wàá bá wa ṣe. Ọlọ́run májẹ̀mú àyàn o, agbẹ́ǹga lórí gbogbo èso wa lórí òkè yìí. Ẹ jẹ́ ká fẹ́nikẹ́ni ṣàwátì, ẹ jẹ́ ká dààmú lórí àwọn èso wa. Kò tọ́ nídìí wa, ẹjọ́ ṣẹlẹ̀ sí wa. Ẹ̀yin náà ló yẹ láti máa yàn, ẹ̀yin nìkan ló yẹ ká gbéga. Ògo ni fún orúkọ yín, Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀bẹ̀ fún àánú. Ọlọ́run àánú ò fàánú bẹ̀ mí wò. Ọlọ́run àánú ò fàánú wá mi rí. Ọlọ́run àánú ò jẹ́ káàánú rẹ kó máa ṣògo lórí iṣẹ́ ìránṣẹ́ tí ò ní. Ọlọ́run àánú ò ṣera yín lógo láàrin wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní já rí, Olúwa ẹ dáríjì wá, wá tọkàntara sọ wá di mímọ́. A fẹ́ képe lórí àmọ́ wa, ẹ̀ṣẹ̀ wa ní tọmọ wa tọkọ wa ní tó ní já rí, Olúwa ẹ dáríjì wá, wá tọkàntara. Ó yá àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Tàbá gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ ká rí yín láàrin wa, nínú ayé mi ló wà, nínú ayé àmọ́ mi, ọmọ kan máa ya mọ́ ni, nínú ayé ẹnìkankan wa, Olúwa ẹ dáríjì. Ayérayé Olúwa ẹ dáríjì. Olúwa ẹ wà tọkàntara, Olúwa ẹ sọ á di mímọ́. Olúwa ẹ wà tọkàntara. Gbogbo ẹ̀mí àìgbọ́ràn àmọ́ wa ni, gbogbo ẹ̀mí àìgbọ́ràn tí Sátánì lè ráyè máa dọdẹ wọn, Olúwa ẹ dáríjì. Kí orúkọ èèyàn Ọlọ́run kó má ṣe dìsọ̀rọ̀ sí láti inú ipasẹ̀ àmọ́ wa. Olúwa ẹ wà wọn tọkàntara, Olúwa ẹ sọ á di mímọ́. Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ, jẹ́ kéjà àánú rẹ kó máa ṣàn nínú ayé wa, nínú ayé àmọ́ wa. Jẹ́ kéjà àánú rẹ kó máa ṣàn, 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 jẹ́ kéjà àánú rẹ kó máa ṣàn. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á ṣe gẹ́gẹ́ bí ìṣe wa, àkúkú ní ẹnikẹ́ni, olùtọ́ ni wá, alágbàtọ́ ni wá. Ọlọ́run ló ní àwọn èso tó ń bẹ lọ́wọ́ wa. Ọlọ́run ló fi omi àti ẹ̀jẹ̀ sí wọn lára, kì í ṣe agbára wa. Bọ́n ṣe ń live tán ṣe ń dàgbà, àmọ́ ìjọ ta ti bí wọn sáyé, Ọlọ́run fúnra ẹ̀ ló ń tọ́ṣiṣẹ́ wọn. Wọ́n lọ sílé ìwé, wọ́n ti padà. Èyí tó bá ṣe tó bá ka ilé ìwé ìkíní kejì, á ti lọ sáyà tó ṣe, wọ́n ti lọ sáàbù. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run jáàbò lórí wọn. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run yẹn jẹ́ ọba àwọn ọba nínú ayé wọn. Kò jẹ́ kí ayé kó rí wọn mú nínú ayé wa. Tó ní ẹ jẹ́ kí màá tẹ̀ ká lọ síwájú Ọlọ́run alààyè. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa sọ fún Ọlọ́run pé Olúwa, mo ti kọ́ àwọn ọmọ mi tọ̀ yín wá o, mi ò lè tọ́ wọn o. Àti ọmọ ọmọ kọ́ máa yá mọ́, Olúwa tí ó gbà wọ́n lọ́wọ́ mi. Bá tiẹ̀ ń gbọ́ àwọn ẹ̀rí tọ́lọ̀ ń ṣe fún àwọn ọmọ lórí òkè yìí, I'm so happy. Ayọ̀ mi máa ń kún. Torí mo rí pé àdúrà tá a máa ń gbà every week yìí, ó ń ṣiṣẹ́ agbára nínú ayé wọn. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ọmọ, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé Olúwa ọmọ yìí mo kó wọn léyìn lọ́wọ́. Kí ló fà tó dẹ̀ ń jẹ́ ká rí ẹ̀rí lórí wọn? Because Ọlọ́run ló ń tọ́ wọn. A sọ pé àlá ni wọn. Ọlọ́run yẹn dẹ̀ ń tí ọ̀ gbà wọ́n lọ́wọ́ wa. Ẹ jẹ́ kó wọn lọ síwájú Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ẹ̀mí mọ́ tẹ́wọ́ gba ọmọ yìí lọ́wọ́ mi.
Mi ò lè dá tọ́ wọn, àtọmọ ọmọ kan máa yá mọ́ ní. Olúwa tí ó gbà ọ́ lọ́wọ́ mi, Olúwa bá máa tọ́ wọn, Olúwa bá máa darí wọn. Má jọ ṣẹ̀ṣẹ̀ gbé, má jọ yíyàkíyà, má jẹ́ ká ọmọ mi pa mí lẹ́kún, má jẹ́ ká ẹ̀kọ́ ìfà ọmọ mi pa mí lẹ́kún. Ó yá àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́. Mo kó àwọn èso mi wá síwájú yín o. Alágbàtọ́ ni mo jẹ́, àtọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní. Olúwa bá mi tẹ́ ọ gbà wọ́n, Olúwa bá mi tọ́ṣìṣẹ́ wọn, Olúwa bá mi máa darí wọn. Ayé má jọ fi wọ́n dààmú mi, ọ̀tá má jọ fi wọ́n dààmú mi, ọ̀tá má jọ orí wọn mú, ìlàkàkà ọ̀tá má jọ ṣẹ lórí àwọn èso mi. Ọlọ́run májẹ̀mú jọ nínú àánú rẹ̀ gbàkóso àwọn ọmọ yìí. Àwọn ọmọ ìyá ọmọ ọjọ́ alẹ́ mi nì, Olúwa bá mi máa darí wọn. Má jẹ́ káyé kó fún wọn dààmú mi o, má jẹ́ káyé kó fún wọn pọ́n mi lójú. Ẹ̀yin mo fẹ́ kẹ́ máa tọ́ wọn, ẹ̀yin mo fẹ́ kẹ́ máa tọ́ ṣiṣẹ́ wọn. Tí Ọlọ́run bá ń tọ́ wọn, kò sí agbára kan tó lè dojúkọ wọn. Olúwa jọ nínú àánú rẹ̀, mo sẹ̀rẹ́ndà àwọn èso mi fún yín, mo sẹ̀rẹ́ndà ọmọ ọmọ kan máa yá mọ́ fún yín. Olúwa tí ó gbà wọ́n, ẹ gbàdúrà yẹn. Ohun tá a bá fi lé Ọlọ́run lọ́wọ́, igbá tá a bá fi lé Ọlọ́run lọ́wọ́ kì í fàya. Àwọn tá a bá fi lé Ọlọ́run lọ́wọ́ kì í fọ́. Ẹ já kó wọn lé Ọlọ́run lọ́wọ́, a lè tọ́ wọn. Àwa kọ́ la ni wọ́n, olùtọ́jú la jẹ́, Ọlọ́run ló ní wọ́n. Ẹ já kó wọn fún Ọlọ́run. Olúwa jọ nínú àánú rẹ, mo fi àwọn ọmọ mi lé yín lọ́wọ́. Olúwa tí ó gbà wọ́n, Olúwa máa tọ́ṣiṣẹ́ wọn. Mi ì fẹ́ kí ìrìn wọn kó bí aráyé nínú, mi ì fẹ́ kó wáyé kó ká wọn. Mi ò dẹ̀ lè dá ṣọ́ wọn tó náà mo ṣe kó wọn wá síwájú yín. Ọlọ́run olùṣọ́ bá máa ṣọ́ àmọ́ mi lójó lójà là máa ṣọ́ wọn. Ogun ìdílé bàbá má jẹ́ orí wọn mú. Ẹ máa sọ fún Ọlọ́run. Báyẹn sọ tẹ́lẹ̀ sínú ayé wọn, a máa jó oúnjẹ wọn lálẹ́ lágbára Ọlọ́run. Ayé ò ní fi ọmọ ìpọ́n wa lójú, ayé ò ní fi wọ́n dààmú wa. Bá ṣe ń súre fún ọ lójoojúmọ́ tó àsùn tó àwo, bẹ́ẹ̀ la máa ṣe jọrọ̀ wọn ní ọjọ́ alẹ́ wa nìyẹn, in the name of Jesus Christ. Bá ṣe ń súre fún àwọn ìṣẹ̀dá ọmọ ẹ̀, bẹ́ẹ̀ ni ogun ọ̀run a máa ṣe kí ni ló máa gbàdúrà lórí wọn. Oúnjẹ wọn dẹ̀ ní kúrò lẹ́nu wa, in the name of Jesus Christ. Ẹjọ́ bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀, wọ́n ìṣẹ̀dá ọmọ mi ò ní gbàbọ̀dẹ̀. Ìṣẹ̀dá àwọn èso mi ẹ̀ ní rìnrìn ibi tí tẹ́ máa rìn sí sọ́wọ́ ayé máa fi ká ẹ̀ ní rìn lọ síbẹ̀. Kí Ọlọ́run olùṣọ́ kó máa ṣọ́ yín lọ́sàn-án láàárọ̀ lẹ́. Ọba ọba tó fi ń fún mi kó tó gbà yín lọ́wọ́ mi. Kí ọwọ́ ayé kó má ṣe ká yín, kọ́wọ́ òkú kó má ṣe ká yín, káyé kó má ṣe rí yín mú. Jésù Kristi Olúwa wa, amen. Ẹjá ti sọ fún Ọlọ́run, agbára Ọlọ́run àlàyé táyé ò ní fi rí àmọ́ mi mú lọ́sàn-án láàárọ̀ lálẹ́. Olúwa bá mi dá sínú ayé wọn. Àti ọmọ ní o, àti aya ọmọ, àti ọkọ ọmọ, àti ọmọ ọmọ. Olúwa bá mi rọ̀jò iná agbára táyé ò lè rí àmọ́ mi mú, bá mi rọ̀ lé wọn lórí. Ìsíríkà oríkà sí nítorí kàṣímà. Gbàdúrà mọ́mí dáàdì, gbàdúrà yẹn. Ẹ̀yin tẹ́ wà nínú oyún, ẹ sọ fún Ọlọ́run, ọmọ tó ń bẹ nínú mi gbọ́rọ̀ Olúwa. Agbára tá yóò lè rí ẹ pa títí màá fi bí ẹ, ó yá wọnú ẹ lọ. Gbàdúrà ẹ, orí àánú tí ń fọhùn. Ẹ̀yin èso mi, ètò wà lọ́nà jíjìn tó wà nítòsí, ẹ gbọ́rọ̀ Olúwa. Agbára tó wá yóò lè ká yín, ó yá kó wọnú ayé yín lọ, ó yá ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Ẹ̀yin èso tọ́lọ̀ fi fún mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Agbára tó wá yóò ní rí mú, agbára tó wá kò ní rí mú, ó yá kó wọnú ayé yín lọ. Agbára tí ègún ìdílé ìyá ìdílé bàbá ò ní lè rí alágbára lórí ayé kó wọnú ayé yín lọ. Ẹ̀yin àwọn ọmọ mi, ó yẹ ẹ gba agbára Ọlọ́run, ẹ gba iná Ọlọ́run, ẹ gba agbára Ọlọ́run. Ẹ̀yin ọmọ tẹtinú mi jáde, ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ gba agbára, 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 ẹ gba agbára. Nínú agbára Ọlọ́run là kó máa jò nínú ayé.
Iná ẹ̀mí mímọ́ ó yá wọnú ọkàn ọmọ mi lọ, kó má ṣe darapọ̀ mọ́ ayé. Ẹ̀yà bẹ̀rẹ̀ sí iná ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ máa jò nínú omi àti ẹ̀jẹ̀ ọmọ mi, máa jò nínú ọkàn wọn. Tí iná ẹ̀mí bá ń jò nínú ọkàn wọn, wọn ò ní wọnú ayé, wọn ò ní darapọ̀ mọ́ rẹ̀. Kò sí bá ṣe lè kọ́fíìsì wọn, ẹ̀mí mọ́ tó ń bẹ nínú ọ̀ní fàyè gbà ọ̀tá láti darí wọn síbi. Ẹ já sọ fún Ọlọ́run, iná ẹ̀mí mọ́ máa jò nínú ọkàn ọmọ mi lọ́sàn-án àti lóru ní 24/7. Iná ẹ̀mí mọ́ máa jò nínú ọkàn ọmọ mi. Iná ẹ̀mí mọ́ máa jò nínú ọkàn ọmọ mi. Tó ní darapọ̀ mọ́ ayé, táyé ò ní darapọ̀ mọ́ wọn, tó ní ṣẹ̀ṣẹ̀ gbé, tó ní ṣíṣe. Iná ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ sínú ọkàn àwọn èso mi, ọmọ ọmọ ọkọ máa ya ọmọ mọ́ mi, ẹ gbàdúrà. Àwọn ọjọ́ alẹ́ wa nìyẹn. Ẹ já súre fún wọn. Ẹ̀yin ọmọ ẹ̀yin ọjọ́ ayọ̀ mi, ọjọ́ alẹ́ ayọ̀ mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ̀mí Ọlọ́run alààyè kó wọnú ọkàn yín. Iná ẹ̀mí mọ́ kó máa jò nínú ọkàn yín. Agbára ẹ̀mí mọ́ kó wọnú ọkàn yín lódidi. Gbogbo ọ̀nà tọ́ta ń gbà lórí ayé kò ní wá sí ìmúṣẹ. Màkàórí kàsírí kàórí kàsáńdà kórí kàṣímà. Bọ́tà yìí fẹ́ korí kò lè rí bẹ́ẹ̀ fún iná ẹ̀mí mọ́ tí dá ibi padà sọ́dọ̀ níbi tó ń dá padà sọ́dọ̀ ológun. Ó yá máa jò nínú ayé àwọn yìí in the mighty name of Jesus Christ. Odi iná Ọlọ́run àlàkólú kó fi yí yín ká. Agbára Ọlọ́run àlàkó yí yín ká. Ẹ máa lọ láti inú ògo dé inú ògo. Yes. Ẹ̀yin èso mi, agbára Olúwa, ẹ lọ láti inú agbára dé inú agbára. Gbogbo ọ̀nà tọ́ta ń gbà lórí ayé kó di asán. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ já ti gbàdúrà, ẹ já sọ fún Ọlọ́run. Olúwa sọgbà iná ààbò yẹ yí àwọn mi ká. Ọgbà iná ààbò rẹ, Olúwa fi yí àwọn mi ká. Nínú ìwọlé wọn, nínú ìjáde wọn ní lójó lójàlá. Ọgbà iná ààbò rẹ, Olúwa fi yí àwọn mi ká. Ó yẹ ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Ọgbà iná ààbò rẹ, Olúwa fi yí àwọn èso mi ká. Ọgbà iná ààbò rẹ, Olúwa fi yí àwọn ọmọ mi ká. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní, Olúwa fi yí wọn ká. Ọgbà iná ààbò rẹ, Olúwa fi yí wọn ká, Olúwa fi yí wọn ká, Olúwa fi yí wọn ká. Lójú oorun lójàlá, nínú ìwọlé, nínú ìjáde àwọn ọmọ mi. Ọgbà iná ààbò rẹ, Olúwa fi yí wọn ká. Akọ ipò orúkọ Olúwa, odi iná ni. Olúwa, odi iná ààbò rẹ fi yí àwọn èso mi ká. Bá mi fi yí ìṣẹ̀dá wọn ká. Bá mi fi iná ṣe iná agbára, bá mi fi yí ògo wọn ká, kí ògo wọn kó má ṣe gbà, kí ògo wọn kó má ṣe rí, kó má ṣe mú. Olúwa, ọgbà iná ààbò rẹ, Olúwa fi yí ògo àwọn ọmọ mi ká. Kí abaniláyé jẹ́ kó má ṣe rí wọn bàjẹ́, kó má ṣe rí ògo wọn gbà. Káwọn ọmọ mi má ṣe dọmọ ọlọ́mọ, kó má ṣe dọmọ ìta. Ó lọ fọgbà iná ààbò rẹ yí wọn ká. Ẹ gbàdúrà yẹn, mọ́mì dádì. Àwọn ọmọ kan máa yá mọ́ mi ní ọgbà iná ààbò rẹ, ó lọ fi yí wọn ká. Isiri kaorika santa korika shima kaorika zunturika shima. Isiri kaorika sari kaorika zunturika shima kaorika santa korika shima. Isiri kaorika sima. Bá ṣe ń gbàdúrà ẹ fún wọn, kò sí agbára kan tó lè rí wọn mú. Ọgbà iná ààbò rẹ fi yí àwọn èso mi ká lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ ní lọ́gànjọ́ òru. Fi ọgbà iná ààbò rẹ yí àwọn èso mi ká. Ó yẹ gbàdúrà yẹn, mọ́mì dádì. Ẹ gbàdúrà yẹn. Ọgbà iná ààbò rẹ tí ọwọ́ yóò lè ká, tọ́fà yóò lè ká wọn. Olúwa bá mi fi yí àwọn èso mi ká. Iná agbára ó yá máa jò yí ògo àwọn mi ká. Ọwọ́ kọ́wọ́ ò gbọ́dọ̀ kan ògo àwọn mi. Ọwọ́ ayé ò gbọ́dọ̀ ká ọmọ mi. Ọwọ́ òkùnkùn gbọ́dọ̀ ká wọn. Gbogbo plan òkùnkùn gbọ́dọ̀ ṣẹlẹ̀ wọn lórí. Makaurika siri kaurika santa korika shima kaurika santa korika shima. Isiri kurika shima kaurika santa korika shima kaurika zima kaurika zima. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ yá sọ fún ọ lọ, ìdóde èṣù kò gbọ́dọ̀ borí àwọn ọmọ mi. Gbàdúrà yẹn o. Bàbá ti gbàdúrà yẹn, gbogbo ọ̀nà tọ́ta lè máa gbà wọ́n máa da sán ni.
Ìdodo èṣù gbọ́rọ̀ Olúwa, ó lè borí àwọn ọmọ mi, sọ tẹ́lẹ̀ sórí ìṣẹ̀dá wọn. Ẹ̀yin ìṣẹ̀dá èso mi, ọmọ ọmọ ọkọ máa yá mọ́, ìṣẹ̀dá ń gbọ́rọ̀ Olúwa. Ìdodo èṣù ò ní borí yín. Plọ́ọ̀nù òkùnkùn ní ṣe lórí ògo yín. Ọwọ́ ayé ò ní ká yín. Gbogbo ọ̀nà tó ta ti ń gbà tó ń dọdẹ yín, wọn ò ní rí yín mú. Ẹ̀yin ìdọdẹ ẹ̀ṣẹ̀ gbọ́rọ̀ Olúwa, ìpinnu òkùnkùn ní ṣe lé yín lórí. Ẹ gbàdúrà yẹn fún wọn. Isirika oríkà santa kórìkà shima. Makurika sarika oríkà sunturika shima. Isirika oríkà santa kórìkà shima. Kaurika santa kórìkà shima. Gbogbo ẹ̀yin ọwọ́ agbára òkùnkùn tẹ́ ń dọdẹ àwọn ológo ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ìdílé ọkọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ ṣagbára nù lórí àwọn èso tèmi. Torí pé ọmọ aláṣẹ ni mò ń ṣe, mo lu àṣẹ ni. Ẹ sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, ẹ sọ bẹ́ẹ̀ fún wọn, mo lu àṣẹ. Gbogbo ẹ̀yin ìdọ́dẹ òkùnkùn tó ń bá ọmọ ológo ìdílé wa rìn àjò, ò lè bá ọmọ tèmi rìn àjò. No, torí pé mo ní baba nígbẹ́jọ́ tí ń ṣe Jésù Kristi. Ẹ sọ fún Ọlọ́run, torí pé mo ní baba nígbẹ́jọ́ tó ń ṣe Jésù Kristi. Ẹ̀yin ìdọ́dẹ òkùnkùn, ẹ ṣagbára nù lórí àwọn ọmọ mi, ẹ lè ríṣẹ́ ṣe. Ẹ lè ríṣẹ́ ṣe lórí àwọn ọmọ mi, lórí ọmọ ọmọ ọkọ máa yá mọ́. Torí pé àmì má fọ́ ọkọ̀ mọ́ mi ní ṣe ó ń bẹ nínú ayé wọn. Ẹ̀yin ìdọ́dẹ òkùnkùn, ẹ yọ, ẹ ṣagbára nù nínú ayé àwọn èso mi. Ẹ ṣagbára nù kúrò lórí ayé àwọn ọmọ mi, lórí ọmọ ọmọ ọkọ máa yá mọ́. Ẹ̀yin agbára tẹ́ ń dí àwọn ológo ilé wa lọ́wọ́, ẹ lè lágbára lórí àwọn èso tèmi o. Torí pé ẹni tó ń bẹ nínú ayé mi, tó ń bẹ nínú ayé àmọ́ mi, ó jẹ́ ẹni tó ń bẹ nínú ayé lọ. Makauri kasuntori kashima, kauri kasanta kori kashima, kauri kasanta kori kashima. Isiri kauri kasanta kori kashima, kauri kasuntori kashima. Isiri kauri kasari kauri kasuntori kashima. Ẹ jẹ́ á ti gbàdúrà. Ìwé mọ́ sọ fún wa pé ó sọ fún wa pé ó ní tá bá rí àmì náà, ó ní tá bá rí àmì náà, ikú máa ré wa sá, àìsàn máa ré wa sá, ibi máa ré wa sá. Ẹ já sọ fún Ọlọ́run, àmì má fọ́kàn.